Ń bẹ́ẹ̀ má dàmí dúró ẹjọ́ tó wà lọ́mọ ní pẹ́ kúrò bẹ̀rẹ̀.
Báwo ni nǹkan?
Àkójọ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú o tiẹ̀ béèrè mi mọ́ rárá.
Ẹ̀yin lẹ béèrè wa, ẹ ti fi pé àwa important báyìí. So but mo mọ̀, mo sọ pé tó bá yẹ ẹ ṣáà máa ẹ máa pè wá ṣáà ni.
Ẹ ṣé mo pásìkò primary star wà yìí, ó kò jẹ́ ká ráyè dúró lójú kan rárá. Bá ṣe ń lọ sótún là ń lọ sósì, torí pé ṣó mọ̀, a gbọ́dọ̀ make sure pé kíní ẹ̀ ó rí bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n mo níṣẹ́ kan tí mo fẹ́ gbé fún ẹ sìn, iṣẹ́ yẹn dẹ̀ wà very important gan, ìwọ ló lè ṣiṣẹ́ yẹn.
Irú iṣẹ́ wo ni, ọ̀gá? Ẹ sọ fún mi kí n gbọ́, ìwà ní nǹkan tí mo lè ṣe máa sọ fún mi nígbà tí nǹkan tí mo lè ṣe.
Iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni sọ.
Ó ìkan nínú àwọn olóṣèlú wa, sọ pé àwọn olóṣèlú wọn máa ń greedy gan. Wọ́n gbé revenue tiẹ̀, wọ́n gbé fún, wọ́n dẹ̀ gbé revenue tèmi, wọ́n gbé fún mi. Òun dẹ̀ make owó gan níbi tí ẹ ó kódà ó tún make owó ju bí èmi ṣe make owó lọ, ṣùgbọ́n kò tẹ́ lọ́rùn, so tún encroach, ó encroach sí territory mi, so mo dẹ̀ fẹ́ treat fuck up ẹ̀.
Ṣé ká lọ nà ni? Ṣé ká lọ gbá ojú ẹ̀?
Well, Ẹ nínà ò lè ran bọ̀bọ̀ yẹn.
Àbí kí lẹ fìpá lè ṣe? Ok.
Nǹkan tá a máa ṣe fún ni pé a máa kidnap ọmọ ẹ̀ obìnrin. Ìwọ dẹ̀ ló máa ṣiṣẹ́ yẹn. Màá dẹ̀ máa take care ẹ̀, máa settle, máa worry, máa settle.
Problem, ọ̀gá.
So nǹkan tí ètò yẹn, màá fún ẹ lọ́wọ́ ẹ̀ dáadáa, màá fún ẹ picture lady yẹn.
Àti surroundings tá a ti máa rí ọmọ yẹn.
Màá dẹ̀ fún ẹ ₦1 million.
Mi gba náírà mọ́, dọ́là máa gbà. Dollars mo gbà sí.
Nǹkan tó máa ṣẹlẹ̀, mo mọ̀ ṣá, màá fún ẹ dollars for $1,000 màá fún ẹ.
Ọ̀gá, iṣẹ́ tí wọ́n gbé fún mi ẹ̀kọ́ iṣẹ́ tó easy o. Iṣẹ́ tó easy àtọ̀. Mo lè gba less than $20,000. Èmi kọ́kọ́ máa ṣe.
20,000 what?
Dollars. Mi lè parọ́ fún yín, ọ̀gá. Ọ̀gá mi Sincerely, mi lè deny yín.
Tó fẹ́ kọ́ṣẹ́ fún mi ni? Kí ló ń pè mí ní bàbá àdúgbò fún? Ó dà, ó jẹ́ ká ṣe báyìí, màá fún ẹ $5,000.
Tó bá fún mi $10,000. Èmi náà dán àwọn boys mi ní náà. Ẹ̀yin lẹ́yìn òkè rántí wa bọ̀, èmi máa rántí àwọn boys mi often and often. So tí bá pè wọ́n sí, wọn á dá mi lóhùn.
Ó dáa náà, kò sí wàhálà. Ó mú kankan ni. Ee, àǹtí yẹn dà, fún wa ní nǹkan tá a lè mu. Kí ni wọ́n máa mu?
Ẹ fún mi Smirnoff.
Wá fún wa Smirnoff àti malt. Ṣé ó tutù? Ẹ̀yà, fún wa Smirnoff àti fún wa Smirnoff.
Kí ló ṣe? Kí ló ṣe? Gbórí sókè jọ. Kí ló fi kùn ẹ́? Gbórí sókè. Gbàdá díẹ̀ ní ká máa lọ kidnap ọmọ ọlọ́mọ. Ọ̀tá bá ní ká pé bó ṣe ń rí wá bó ṣe ń rí lélẹ̀. Kí nọ́mbà wọn bẹ̀ fún mi. Kí nọ́mbà wọn bẹ̀ fún mi.
08030111283.
Bàbá wọn bẹ̀ sọ̀rọ̀. Bẹ̀ sọ̀rọ̀ jọ.
Hello, hello. Hello, ma. Hello. I was kidnapped. I was kidnapped on my way from school, ma. I was just kidnapped. I don't know. I don't know who the kidnapper is. I don't even know from where. I don't know who sent him. I don't know who sent him. I don't know.
Hello. Àwọn la kidnap ọmọ yín. Àwọn la kidnap ẹ. Ẹ pé dáàdì ẹ kí wọ́n pe nọ́mbà yìí. Ẹ dẹ̀ máa make attempt láti pe ọlọ́pàá. Ẹ bá make attempt láti pe ọlọ́pàá, ẹ rẹ́ òun o.
Fọlákẹ́, Fọlákẹ́, daddy Fọlákẹ́, wọ́n pè mí sí pé Fọlákẹ́, wọ́n ti kidnap Fọlákẹ́, kí la máa ṣe kí la.
Farabalẹ̀, kí ló ń sọ sí?
Fọlákẹ́, kọ́ tí mo receive ń ṣe sí sí. Ẹ jẹ́ ẹ jẹ́ ah, Fọlákẹ́ gbé Fọlákẹ́.
Kí ni ìtumọ̀ gbogbo tó ń sọ yẹn?
Fọlákẹ́ mi, Fọlákẹ́ mi, ẹ má jókòó, ẹ má jókòó, orí tẹ́ mo pé méjì lọ́wọ́ mi Fọlákẹ́ mi kan náà.
Fọlákẹ́ ìwọ ni? School ni Fọlákẹ́ wà náà.
Wọ́n pè mí náà.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Àní ó farabalẹ̀.
Ẹ bá mi wọ́ ọmọ mi, daddy, ẹ bá Mi wọ́ ọmọ mi.
Báwo ẹ kúrò lọ́nà?
Ẹ bá mi wọ́ ọmọ mi o.
Ibi ayé dé dúró, ibi ayé dé dúró, ayé ń lọ, ó ń lọ, ayé ń sún síwájú, ohun tó ṣẹlẹ̀ tún yàtọ̀ lójú ènìyàn. Ibi ayé dé dúró, ibi ayé dé dúró, ibi ayé dé dúró.
Ṣé kò sí, sir?
Iṣẹ́ tí mo gbé fún ẹ pé kó bá mi ṣe.
Bẹ́ẹ̀ni. Àwa lórí ẹ̀, it's almost done.
Mi ì fẹ́ kó ṣiṣẹ́ yẹn mọ́.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Iṣẹ́ yẹn ò relevant mọ́ ní nǹkan tó wà nílẹ̀ sí.
Ah, kò sí problem.
Ọmọ tèmi gan, Fọlákẹ́, wọ́n ti jí gbé lónìí.
Ẹ Wọ́n kidnap ẹ?
Ó ń bọ̀ láti school.
Ok.
Wọ́n dẹ̀ rí ní ọjà, lọ́jà Ọjọ́.
Lọ́jà Ọjọ́.
Lọ́jà Ọjọ́ lónìí láàárọ̀. Ó ní lọ́jà Ọjọ́.
Bẹ́ẹ̀ni.
And wọ́n rí pẹ̀lú ọkùnrin kan, wọ́n rí pẹ̀lú ọkùnrin kan tí yẹn tí tó sọ pé ọkùnrin yẹn dúdú báyìí ni, pé kò ga púpọ̀, ó dẹ́kì, ṣùgbọ́n wọn rí ju bẹ́ẹ̀ yẹn lọ. Ó dẹ̀ jẹ́ kí n wà worried. Ẹni yẹn ti wá ń pè àwọn tó jí gbé yẹn, wọ́n ti wá ń pè, wọ́n ti pe mummy ẹ̀. Mummy ẹ̀ gan ti pé, tó bá rí mummy ẹ̀ ti sunkún sunkún, ti bára jẹ́ gan lẹ́sìn. Mo sọ pé mi ì mọ ẹni tí mo lè lọ sọ́dọ̀ ju ìwọ lọ tó lè bá mi yanjú iṣẹ́ yẹn. Wọ́n ní mo mọ̀ pé àárín àdúgbò ló máa jẹ́, mo dẹ̀ mọ̀ pé ó máa mọ̀ ń pẹ́, máa mọ bó ṣe lè máa fish ẹni out. So mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ yẹn. Gbàgbé iṣẹ́ tí mo gbé fún ẹ tẹ́tẹ́lẹ̀, má tiẹ̀ sọ̀rọ̀ nípa yẹn mọ́, má worry nípa yẹn.
Ẹ má worry, ọ̀gá. Fún mi ní 48 hours. Máa get back sí yín.
48 hours pé wàá ṣiṣẹ́.
Mo promise yín, máa get back sí yín.
Máa appreciate ẹ gan.
Ẹ ní láti bára jẹ́ lórí yẹn, ẹ má worry, I will handle it.
Ọmọ ọtí mo pé.
Ẹ jẹ́ kó fún yín nǹkan, ọ̀gá. Mo understand bẹ́ẹ̀ ṣe ń feel. Ẹ má worry, ọ̀gá. Yálà kẹ́.
Ibi ayé dé dúró, ibi ayé dé dúró, ayé ń lọ, ó ń lọ, ayé ń sún síwájú, ohun tó ṣẹlẹ̀ tún yàtọ̀ lójú ènìyàn. Ibi ayé dé dúró, óyè. Ibi ayé dé dúró, ibi ayé dé dúró, ayé ń lọ, ó ń lọ, ayé ń sún síwájú, ohun tó ṣẹlẹ̀ tún yàtọ̀ lójú ènìyàn. Ibi ayé dé dúró, óyè. Ibi ayé dé dúró, ibi ayé dé dúró, ayé ń lọ, ó ń lọ, ayé ń sún síwájú, ohun tó ṣẹlẹ̀ tún yàtọ̀ lójú ènìyàn. Ibi ayé dé dúró, óyè.
Fọlákẹ́.
Ah, Daddy.
Ṣé o mọ̀ wọ́n ṣá tí wọ́n máa ń kidnap ẹ̀?
Bẹ́ẹ̀ni, mo Mo dá wọn mọ̀.
Ṣó dá wọn mọ̀? Àwọn ta ló kidnap ẹ̀ báyìí?
Àwọn náà lè tó kidnap mi lélẹ̀. Àwọn lélẹ̀.
Ó ṣe máa jẹ́ Jema ló kidnap ẹ̀?
Ẹni tó kidnap mi láti school lélẹ̀.
Láti school?
Yeah.
Ah, Jema. Ó ṣe máa jẹ́ Fọlákẹ́ ló kidnap?
So ẹ̀yin allow kó má kidnap ọmọ yẹn, kẹ́ni kó lọ kidnap ọmọ ọlọ́mọ?
Mo ti fún ẹ lówó náà. Mo dẹ̀ fún ẹ ní big money, mo settle ẹ dáadáa. Mo settle ẹ big
Owó yẹn gangan gan ní evidence against you, and for your information, police officer, you are under arrest. Arrest.
Police officer, irú police officer wo nìyẹn?
Ẹ bá dé ọ́fíìsì wa.
Oh, evidence of against me.
Okay, mind you, gbogbo conversation pátápátá ó wà recorded.
Wọ́n record conversation wa. Mo rò pé ọmọ táwọn yẹn nìyà.
Kí lẹ mean? Ẹ wọ́n mi iṣẹ́ burúkú ni now. Ó dẹ̀ mọ̀ kí mo lè sọ police officer.
Daddy Fọlákẹ́, kí ni mo gbọ́ tẹ̀ sọ yẹn náà? Kí ni mo gbọ́ tẹ̀ sọ? Ìkà ni yín o. À, ìkà ni yín. Ìkà.
Ṣo fẹ́ fọwọ́ gún mi?
Ìkà ni yín, ìkà ni yín, Daddy Fọlákẹ́, ìkà ni yín. Ìkà ni yín, bá bí irú yín ṣe máa ń bolóṣèlú jẹ́ nìyẹn. Tẹ́ ẹ máa kidnap àwọn ọlọ́mọ for no reason. Ìkà ni yín, ìkà ni yín. Ẹ ṣáà bàbá ọkọ mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹni fọwọ́ yín kẹ́ máa lọ.
Ẹ ṣàánú Ẹ ṣé, ẹ ṣé o, ọmọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ o, kò ní dáàmú.
Wọ́n ṣe ráwọn.
Sọ pé sọ̀rọ̀ lọ sọ yẹn.
Ibi ayé dé dúró, ibi ayé dé dúró, ayé ń lọ, ó ń lọ, ayé ń sún síwájú, ohun tó ṣẹlẹ̀ tún yàtọ̀ lójú ènìyàn. Ibi ayé dé dúró, óyè. Ibi ayé dé dúró, ibi ayé dé dúró.